Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní ẹ mo tún gbé tuntun.
Àbúrò mummy Mohbad, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ló jẹ́ kí n sọ̀rọ̀ pé mummy ẹ̀ fi sílẹ̀. Mummy ò fi sílẹ̀, mummy ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ náà. Àgbà tí mummy máa fi wọ́n lẹ̀, ó ti wà níbi 8, 12, ẹ̀gbọ́n dẹ̀ ti lọ sí bíi 15, and ọmọ ilé decide ẹni tó fẹ́ bá lọ. Àmọ́ rọ́bà daddy wọn ò allow láti fi wọ́n lẹ̀. Mẹ́ta ni wọ́n, a ní láti mú kékeré sọ́dọ̀, which is last month, láti máa tọ́. So àǹtí mi ò ní máa ronú pé bẹ́ẹ̀ ó gba gbogbo àwọn ọmọ ẹ lọ́wọ́ òun. Bàbá yẹn, wọn ò lè kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ torí kò gbà. So that is why tó ṣe decide pé okay, ẹ máa lọ wò wọ́n lẹ́kọ̀ọ̀kan. Dẹ̀ ń pera wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ọmọ yẹn, even títí kan ìgbà tí mo wàhálà ni a má lè ṣẹlẹ̀, àǹtí mi wà níbẹ̀, àwa náà wà pẹ̀lú ẹ̀. Gbogbo bó ṣe ń lọ lọ́sítà, gbogbo àwa wà ń bẹ̀. So a fi sílẹ̀ nígbà kankan títí kan everything, gbogbo bó ṣe ń ṣe, tí gbogbo ẹ̀ ṣe ń lọ, even títí kan ìgbà tíyàwó bímọ, she was there with her. Tí ìyàwó yẹn ọjọ́ wà ní cordial relationship, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìyàwó wà òkè, kò sí nǹkan tó ṣe ìyàwó. Wọ́n jẹ́ ìjọ ń pera wọn. Ìyàwó náà mẹ́ta ẹ̀mí gan máa ń pè ìyàwó yẹn, báwo ni? Á dẹ̀ ní òkè, mo wà òkè. Màá ní báwo lọkọ ẹ̀, ṣó wà òkè? Everybody ló ní nǹkan tó ń face. So we are with him, not that ó kàn dé lójijì, ó fẹ́ máa claim nǹkan tó ń ṣe. Òun ló bí ọmọ ẹ̀, and I want you people to stop talking about ẹ kò kí ẹ̀fọ́ ọmọ, kò ṣe kíní kan. Ó wà pẹ̀lú ọmọ ẹ̀, ó ṣe nǹkan tó lè ṣe. Mohbad ló ní ká má pariwo síta, nǹkan tó lè fẹ́ nìyẹn, torí kò fariwo. She is a kind of gentle person like his mom, so that is why we keep quiet. Not that àwọn náà fẹ́ sọ̀rọ̀ síta now. Many steps ta take ní secretly, nobody knows, and no one wa pé tá a bá ṣe báyìí, nǹkan bá lè ṣẹlẹ̀ sí wa. Àwa náà lẹ́kẹ̀ẹ́ á láti protect ara wa. So that is the reason. Kò ń ṣe pé bóyá wọ́n fi sílẹ̀, he was there with him. So I want people to stop saying that kò tọ́jú ẹ̀, kò ṣe. Who says who? Ta ló mọ̀? Ṣé gbogbo nǹkan tẹ́ bá ń lọ nínú family ni àwọn èèyàn máa mọ̀? Wọ́n lè mọ̀ náà. Ọtí tá a bá ìgbà tọ́wọ́ yìí ṣẹlẹ̀ lè ṣàmọ̀ pé bóyá ó lọ sí, ó pe ẹni tí ó mọ, ó pe ẹni gbá, ó pe àwo. So please, bàbá ẹ̀ náà dẹ̀kẹ̀rẹ̀, ó ṣe part tẹ̀ bí bàbá. He is a very good father to him. Lẹ́yìn tí àwọn èèyàn tí wọ́n bá ṣe mistake, ayé máa ń tètè fi mú èèyàn, wọ́n máa fi nail èèyàn. So people should know that this is beyond family issue ni. Kò yẹ kó fi sílẹ̀, kò sí wọn tó pọ̀ anybody pẹ̀lú family issue. Yóò fọmọ ẹ̀ sílẹ̀? Báwo ni a ṣe máa bímọ tó máa fọmọ ẹ̀ sílẹ̀? Most especially gbà tó ti gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn nípa ọmọ yẹn láti bẹ̀rẹ̀ bó bàbá ò wà láò tó ti fẹ́ yàwó mi àti mo ṣe lè máa lọ síbẹ̀ láti máa lọ jà pé ẹ mo fẹ́ ọmọ mi by force. Ẹ mọ àwọn obìnrin náà, tó bá ti fẹ́ yàwó mi, ìyẹn ló máa ní say. So that is it. Everybody, please.
Àṣẹ o, àṣẹ o.
Àṣẹ o.
Báwo ní ṣe bẹ́ẹ̀ báwo ní ṣe tuntun?
tó Ṣojú ẹ̀mí mi.
Ẹ máa gbàdúrà fọmọ yín.
Ah, ní àdúgbò àṣeyọrí ló máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ máa ṣàdúrà fọmọ yín.
Àṣeyọrí ló máa ṣe ìtò tọwọ́ bọ̀ yìí wọ́n mọ̀ tí ẹ̀ ní yàtọ̀ lágbolé.
Bẹ́ẹ̀ni, ẹ máa ṣàdúrà fún wọn.
Ọlọ́run àtìlẹ́yìn ànábì á ní bó ṣe á wà lẹ́yìn ẹ̀, kò ní padà lẹ́yìn ẹ̀.
Àmín, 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 àmín,
Ọ̀tẹ̀ tó bọ́ sọ́wọ́ ẹ̀ báyìí ní ẹ̀, gbogbo ilé yìí ló máa lálàáfíà, ló máa tù lára.
àmín Jésù.
Àṣírí wọn máa bò náà, máa fà ló máa tóra wọn.
Àmín, àmín,
Gbogbo àwọn ọmọdé tó ń ṣẹ̀ṣẹ̀ ń dìde inú ilé yìí, wọ́n á dìde sáyọ̀, wọ́n á dìde sọ́lá, wọ́n á dìde sówó, ẹ̀mí wọn á gùn, ọkàn wọn á balẹ̀, wọ́n á rí ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
àmín. Ẹ ṣé gan-an. Ẹ̀yin náà kẹ̀ ẹ́ pẹ́ fún wa, ẹ jẹun ọmọ.
Èmi náà kẹ̀ kò tí ì ní ṣàyè mi, èmi náà ìdúró máa ìṣèyá wọn, máa pọ̀ wọn síwájú dáadáa pẹ̀lú ògo tọlọ́run.
Ẹ ṣé mà. All right, ma.
Ẹ̀rí báyìí, àbíamọ méjì, ohun tó jọ ohun la fi wé ohun, epo ẹ̀pà ó jọ pósí ẹ̀ lérí. Ṣé rí bó ṣe ń lọ báyìí? Ẹ kọ́kọ́ wo àwọn fọ́nrán tá a fi wọlé yẹn, ó nítumọ̀ alágbẹ̀dẹ mi tó ń luri lójú kan, ó lóhun tó fẹ́ fàyọ. Ẹ̀rí pé obìnrin méjì ló sọ̀rọ̀. Mò ń bọ̀. Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní dédé àsìkò yìí. Ẹ wò ó, gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ fi ránṣẹ́ mo rí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àjọṣewọ́ ò ní bàjẹ́, ọpọlọ yín ò ní jọba láṣọba mi aláwùrábí. Ẹ ṣé o, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Lágbo Òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Àtútúndé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín ní bó ṣe ń lọ lágbo àwọn òṣèré, àwọn gbajúgbajà ènìyàn láwùjọ wa àti ní ilẹ̀ òkèèrè. Tó bá ṣeé ṣe ká sọ̀rọ̀ nípa wọn, á mẹ́nuba ọ̀rọ̀ wọn, ṣèbí láti fi ṣe àríkọ́gbọ́n ni àti láti fi wò ó gẹ́gẹ́ bí ohun tá a lè fi ṣe ìtọ̀nà síbi tí a bá ń lọ. Ẹ wò ó lẹ́nìí, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, láì dá yín lágara rọ̀, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Ẹ wò ó, ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń bá wa pín àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan, àrọ́wọ́ yín, àmọ̀rírì yín. Ẹ wò ó, àjọṣe wa ò ní bàjẹ́. Ọgbọ́n tẹrí yẹn kò pín síbì kan, máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dáhùn lóhùn. Mo ní ìtẹnu bàbá mi ẹ̀ pè mí, màá dá yín lóhùn. Ẹ̀mí àfi ṣoṣù máa fi para torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Mo tuntun dé o láti máa yànnàná bó ṣe ń lọ lágbo àwọn òṣèré fún yín ní dédé àkókò yìí. Ẹ wò ó, jáde láyé àtàláfíà, dúpẹ́ o. Ẹ ti kọ́kọ́ wò pé ta ló èèyàn kan wọ̀ pè bí ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ bó ṣe wọ̀ tán báyìí, ó nítumọ̀. Òun lẹ kọ́kọ́ ṣe kí ni mo kọ́kọ́ yọ nànú ẹ̀ fún yín. Ta ló wá tẹ̀lé? Ẹ tún rí ìyá àgbà kan. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ìyá àgbà yìí dáadáa, ẹ mọ̀ ìyá àgbà yìí, òun ló ń ṣàdúrà fún ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ wo ló wá ń ṣàdúrà fún? Ó ṣeé ṣe kẹ́yìn kan ti mọ̀, ó dẹ̀ ṣeé ṣe kẹ́yìn kan má ti mọ̀. Ṣùgbọ́n ohun tó sodo sábẹ́ àwọn fọ́nrán tí mo fi wọlé ní dédé àkókò yìí, ó ní í ṣe pẹ̀lú ohun tí mo fẹ́ gbéyẹ̀wò ní orí ètò Lágbo Òṣèré ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ̀yin ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí pé ẹ tún rí nǹkan tó ṣe pàtàkì, ẹ rí dìmú lórí ètò Lágbo Òṣèré lásìkò tá a wà yìí. Ẹ jẹ́ kí wá ti bíbà yìí bẹ̀rẹ̀, kí n ti bi pẹlẹbẹ kí n mọ̀lẹ̀ jẹ. À ń sọ látàrí gbogbo awuyewuye tó jáde lára àwọn ètò wa tá a ti ṣe àti àwọn àtẹ̀jíṣẹ́ téèyàn èèyàn fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ ṣé o, I note everything, we noted everything. A rí gbogbo ẹ̀, a kọ sílẹ̀ wípé lótìtọ́ àti lódodo ẹ̀yin èèyàn ẹ̀ ń bá wa lọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Màá mẹ́nuba àwọn ọ̀rọ̀ kan tó ṣe gbòógì nípa ayé ọ̀rọ̀ ẹni tó dolóògbé yìí, olórin gbajúgbajà. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ fáwọn nǹkan tí wọ́n ń lo ọ̀rọ̀ yìí láti máa fi confuse àwọn èèyàn, láti máa ṣì àwọn èèyàn lọ́nà. Torí àwa náà wá ṣe kí ni, àwa náà wá jókòó dáadáa wípé ọ̀rọ̀ yìí, gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ mọ̀ lórí ọ̀rọ̀ yìí láàfi ṣe kí ni, láàfi tó yín létí. Àwọn èèyàn ń bú ẹnu àtẹ́ lù ya Mohbad, àwọn èèyàn ń bú lọ́tún lọ́sì, wọ́n ń bú lọ́tún lọ́sì, wọ́n bu ẹnu àtẹ́ lù wípé ó ti kùnà.
Nípa ti ìtọ́jú tó yẹ kó ṣe fọ́mọ ẹ̀ láti kékeré, nǹkan bí ọdún 10 sẹ́yìn tó fi ọmọ rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ náà rèé, ẹ dẹ̀ mọ̀ pé káàdì tí lè gbọ́ràn lájí sọ lójú ọmọ ẹ̀. Wọ́n kúkú sọ kan ìyá yìí lójú pé lóòótọ́ you are failed láti ṣètọ́jú tó yẹ kó ṣe fún ọmọ rẹ̀. Ó ti kùnà. Bàbá ẹgbọ́n kan ẹni tí ẹ wò níbẹ̀rẹ̀ ètò yìí, fọ́nrán tí mo fi wọlé, òun ló jẹ́ àbúrò sí ìyá Mohbad, olóògbé olórin tàkásùfè tó jáde kúrò lókè erùpẹ̀. Nígbà tí gbogbo wa ṣì ń retí èsì àyẹ̀wò autopsy tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ń gbéyẹ̀wò, tí gbogbo wa ṣì ń tà ń retí ẹ̀, ẹ kú ojú lọ́nà, ẹ rìnà wò lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ẹ jẹ́ ká fi gígùn yẹn lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Àwọn èèyàn kan ń bu ẹnu àtẹ́lù yẹ, ó ti kùnà lóòótọ́ àti lódodo. Ẹ jẹ́ ká sọ, ẹ ká sojú abẹ́ǹkò, ìyá náà ti kùnà lóòótọ́ nípa ìtọ́jú àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n tá a bá fún ẹnìkan lọ́kọ́, ó máa rokọ́ sọ́dọ̀ ara rẹ̀ ni o. Bàbá bí ẹnìkan lè rẹ̀ pé báwo ló ṣe rí, òun náà kú wí. Òun ló fà á tí fọ́nrán tẹ rí lákòókò yẹn tó jẹ́ àbúrò ìyá Mohbad fi fọ̀rọ̀ léde wípé ẹ kì í ṣe pé ìyá ẹ̀kọ́ ṣàdédé wá láti ibì kan, ó wá sọ pé òun lòun lọ́mọ gbá kan àwo kan tàmẹ́dò. Òun ló jẹ́ kí àbúrò ìyá yìí kó gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ pé òun gèé nǹkan táwọn náà ń là kọjá nínú mọ̀lẹ́bí wa kí gbogbo ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, òun lẹ ti gbọ́ yẹn. Ṣùgbọ́n ẹ ká sọ ní tòótọ́, we fail him. Àti kùnà, ìjọba kùnà nípa ti ètò ààbò fáwọn olórin wa. Ẹ̀yin òbí, ẹ dákun, ẹ tọ́mọ yín lọ́nà tó máa gbà tá lè fi fún yín nísinmi lọ́jọ́ iwájú. Ẹ tọ́ ọmọ yín tó jẹ́ wípé á lè mú orí ìwá fún mọ̀lẹ́bí yín, á lè mú àwọn nǹkan mèremère tí kì í ṣe ohun burúkú wá bá yín nígbà tẹ́yin bá yẹ kẹ́ ẹ máa fẹ̀yìntì máa jẹun ọmọ. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ má yẹ ká fìsápá kan fi síbì kan, ẹ jẹ́ ká sojú abẹ́kọ̀ọ́ ibi tí àwọn òbí méjèèjì wọ́n ti kùnà lórí ọ̀rọ̀ títọ́jú Mohbad. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bàbá Mohbad yìí kápẹ́ńtà ló ṣe, wọ́n tún pè é ní òjíṣẹ́ Ọlọ́run. Mo fi hàn yín ní ṣáájú pé Mohbad ó ní ID card lábẹ́ nígbà tó wà lábẹ́ bàbá ẹ̀, furniture ID card ẹ̀ tó ní, mo fi hàn yín lórí ètò yìí yìí tá a ṣe kọjá. Bàbá yìí náà ó wá fẹ́ ìyàwó nígbà tí ìyá Mohbad filẹ̀. Nínú ibi tí mo tún láǹfààní láti rọ́ọ̀lù lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní àmà ó jábọ́ lórí Mohbad. Aráyé ò kí ń kí aláṣẹ tí o, ẹni tó bá ṣàṣeyọrí làwọn aráyé ń kí. Nobody is after your struggle, everybody is after your success. Tẹ́ bá mọ̀, ó step mother yìí, ìyàwó tí bàbá ẹ̀ fẹ́ nígbà tí ìyá ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, ó fojú Mohbad, ó fojú ẹ̀ rí mọ̀. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a fẹ́ pẹ̀kẹ́lẹ́ òun ni bí àwọn òbí méjèèjì yìí bí wọ́n ṣe kùnà nípa ti ìtọ́jú ọmọ yìí àti nípa bí àwa kan ta jẹ́ gbòógì, àwọn kan tó jẹ́ gbòógì láwùjọ, bí wọ́n ṣe kùnà nípa ti ètò ààbò fún Mohbad nígbà tó ń fohùn jáde. Níbo lẹ wà? Kó má dàbí pà ń gègé sẹ́yìn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí gbajúgbajà kan agbórí ẹ̀rọ ayélujára, obìnrin ni wọ́n, tó sọ nípa bí bàbá yìí náà, bí òun náà ṣe kópa tó pọ̀ nínú ayé Mohbad, bí ìyá ẹ̀ ṣe kópa tó pọ̀ nínú ayé Mohbad. Ẹ má yẹ kí èmi kókò dà ń pè mí nìkan ni mò ń pa ni mò ń kún lórí ètò yìí. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ tó fi mọ́ gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ síta, Yinka TNT. Ẹ gbọ́ àti àwọn èèyàn mìíràn tí wọ́n sọ lórí ọ̀rọ̀ bí ikú Mohbad bó ṣe wọ́ wá láti ibi tí ó yẹ káwọn òbí ẹ̀ ti tọ́ tí wọ́n sì gbà láti tọ́. Ẹ gbọ́.
Jẹ́ pé daddy Mohbad, Mohbad mama, daddy Mohbad mama kọ́lé báyìí, daddy Mohbad mama kọ́lé, káfíńtà ni Mohbad máa wà nísàlẹ̀, Mohbad máa gbégi fún daddy. Ìgbà míì Mohbad máa gùnkè. Mohbad ìgbà tó ti wá ń di pé Mohbad náà ti ń kọrin díẹ̀ ló ti ń ṣe kiri, òun náà máa tún gbà àdáni, ó ti sú mi, ó ti rẹ̀ mí, ó ti ní kan inú kí ló wà á bẹ̀ gbogbo ẹ̀. Bí almost 10 years àbí 8 years ni mo ti mọ Mohbad nígbà tí Mohbad jọ wà nílé kó tó blow ayé, kó tó lọ Lẹ́kì. Ìgbà míì ó máa ní sí máa fẹ́ lọ Lẹ́kì, ó máa lọ Lẹ́kì. Ìgbà míì kò ní sọ́wọ́ lọ́wọ́, èmi máa fún lówó mọ́tò. I swear to God.
Nǹkan tó everybody mọ̀ ni.
Ẹ̀ náà Ẹjọ́ tí Mohbad wọ́n mọ̀ kọ́ sí ìjọ́ tí Mohbad wá ní last, ah, ọ̀nà máa ń fọ̀n kẹ́ Mohbad láyé, ọ̀nà tó sáfẹ́rẹ́ ibi tó bá wà, tó bá jẹun, tó má jẹ tòun, ọ̀nà tó sáfẹ́rẹ́ rẹ̀.
Wọ́n gbọ́dọ̀ ẹ bàbá yẹn.
Tó tún máa wálé láti tí ó fi wá sí kò tó ó ní ó kàn pè mí ní fídíò, ó pè mí pé àtìmá òun àti báńbọ̀ lọ́jọ́ wa náà yẹn wípé àwọn ń bọ̀ ní òkèlè tó fẹ́ ṣe lọ sí àwọn àgbẹ̀nà ó ta nǹkan gidi ni o. Mo dẹ̀ lọ síbẹ̀ nígbà tí mo báyìí níbi tó ọ̀nà mi tó láìpẹ́ tó pọ́n mi lédè, mo anybody wọ nílé ọ̀dọ́ dáàbì ẹ̀yẹn, ó ní bí fún mi lé pé sí mà ẹ̀já tó mo dẹ̀ wọlé ibi bóyá wọ́n plan mọ́ mi. Èmi òun mi ò já sí family àfẹsẹ̀ èèyàn mi ò já sí o. Bó ṣe máa ń sọ lè jẹ́ kó ti ní plan tó bí òun fẹ́ ra lé fún dáàdì.
Kò sẹ́ńbọ̀ tó mọ̀.
Ká má parọ́, ilé dáàdì ẹ̀yìn wà òkè rárá.
Ìyá ètò tiẹ̀ sí, ìyá ètò sí láìpẹ́ yẹn ló wá lọ ń kéke ike dìde.
Àwọn bàbá ẹ̀ ló pa tó pọ́sibù ni. Ta ló gbàdúrà rẹ̀ fún ẹ̀ pé kóun pa ọmọ òun tóun bí?
Gbogbo wọn kò sọ dáadáa.
Jẹ́ ìyà àgbà látà tí mo fi Ọlọ́run tí mo sì ilé ayé ìṣẹ̀lẹ̀ látà tí mo bá di ìwà yẹn, tí mo bá di sí ìwà yẹn tó ìwà lọ́fíìsẹ́ẹ̀sì tó ti ń lówó bọ́, àwa máa wò pé mo bá ti lówó kan, ó ti ṣe pé kò bàbá ìlú máa mọ̀ pé kò tí ì lówó lójú bàbá ọmọ òun lówó mọ́ ṣe sẹ̀lẹ̀. Àwa la mọ̀ pé sẹ̀lẹ̀ tí bàbá yìí ti tètè lọ sí yẹn bó ṣe wà yẹn, ó ní nǹkan tí bàbá yìí máa wò pé tradition and beside òun ò lówó. Ó kì í gbogbo ọmọ ìlọ ìyàwó sí ìyàwó sí ìyàwó náà, ìyàwó dẹ̀ máa tó pé àpòtí àwọn ta ló fẹ́ mówó lẹ̀. Bàbá dẹ̀ máa tó pé àpòtí owó lọ́wọ́ òun tó bá fẹ́ lọ sí Ìkòyí sẹ̀mẹ́ntì sí, ó lè jẹ́ sí 5 million, ó lè jẹ́ 15 million, ó lè jẹ́ kọ́. Bàbá dẹ̀ máa kó òun ò ní traditional.
Ajé.
Traditional Yorùbá wa kẹ̀lẹ̀ rè tọ́yàn bá ọmọ tó kéré tó bá kéré òwú lọ́mọ sáré sí.
Ẹ nà.
Àwọn beside àwọn pásítọ̀, God give, God take ní tiwọn.
Ẹ nà.
Tọ́nà bá ti fi hàn, Ọlọ́run ti gbà á nìyẹn ní pásítọ̀ wọ́n ń wò. So àwọn bàbá yẹn ò dẹ̀ mọ̀ pé kinní yẹn ó máa lọ fà lẹ́yìn.
Ẹ nà.
Bàbá yẹn ò mọ̀ pé bóyá àwọn èèyàn máa
Ìyá ètò tiẹ̀ ṣe kankan láìpẹ́, fídíò wà nípa èmi rí fídíò níbi tí bàbá Mohbad, mo rí fídíò níbi tí bàbá Mohbad lọ bẹ Naira Marley. Mi rí ìyá ẹ̀ rí ṣẹlẹ̀ mi ìgbà tó fẹ́ sí ṣẹlẹ̀ àgọ́ sọ pé ìyá ti kú.
Sílé tó wá ṣe ọlọ́pàá bàbá yẹn, àwọn kan yìí pè mí, àwọn tó Mohbad máa gbọ́ bí àsìmà jáde, Mohbad sì kàn lé ibi kan àìsí ẹ̀. Mo fi Ọlọ́run bá jẹlẹ̀ àwọn èèyàn yìí sọ fún wọn pé àwòrán ní Mohbad náà, èmi náà máa mú understand pé bó ṣe wọn ó jẹ́ kúrò ní record ní record ibẹ̀, ó ṣe manage yóò jẹ́ kó.
Ìgbà tí mo máa ń sọ fún yín wípé kẹ́ ẹ kọ́kọ́ du orí ara yín ná, kẹ́ ẹ tó du orí ọmọ kan. Mi ní kẹ́ ẹ má tọ́jú ọmọ o. Ìwọ̀nba ni kinní kan ń ṣe àdárò ẹ̀yìn mu, àbí báwo náà ṣe máa ń sọ, tí máa ń sọ fún yín pé kẹ́ ẹ du orí ara yín, ẹ má para yín nítorí ọmọ kankan. Nǹkan tẹ́ bá ní ẹ ṣe é. Téèyàn bá wà responsible, kò mí kó máa para ẹ̀. Nígbà tí mò ń sọ wípé bẹ́ni tí ń bá ṣẹlẹ̀ tó bá dá pa ó, ọmọ á mọ̀ ìyá ẹ̀. Apart from that, society gan wọ́n máa mọ̀ ìyá, wọ́n á put sentiment sínú ọ̀rọ̀. Wọn ò ní ronú ìpìlẹ̀ ọmọ yẹn. In tó máa gbájúmọ́ ni pé ṣebí ìyá ẹ̀ ló bí, òun ló gbé sínú. Obìnrin ni mí lóòótọ́, ṣùgbọ́n ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ayé ìyá ni ọkùnrin wá. Ṣe rí pé ayé ìyá lọkùnrin wá, òun ni ó ṣe dàbẹ́ ni wípé táwọn èèyàn ò bá nífẹ̀ẹ́, ó ní láti nífẹ̀ẹ́ ara ẹ̀, pèsè àyè sílẹ̀ fún ara ẹ̀. Mi ní kó má tọ́jú ọmọ, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, kó o forí ṣe, kó o fọrùn ṣe. Apart from wípé ọmọ àmọ̀ yẹ, apart from wípé ìyá mọ ọmọ ẹ̀, society gan á tún recognize ìyá ju ìwọ tó forí ṣe fọrùn ṣe lọ. Ẹ máa bí ọ̀rọ̀ Mohbad yìí ṣe ń lọ, ẹ̀yin ọkùnrin, ẹ ṣí orí yín kẹ́ máa kọ́gbọ́n. Ṣe rí pé gbà tán lọ pín, tọ́ lọ bá, tọ́ lọ kí ìyá Mohbad, taná gbowó fún ìyá Mohbad? Ìyá tí ò sí ń bẹ̀ fún ọmọ, ìyá tó abandon ọmọ fún bàbá. Ìjẹ́ gbọ́ kán sọ̀rọ̀ bàbá mọ́? Ṣìjẹ́ gbọ́ kí wọ́n sọ pé ìyá yìí nìkan ló wà ní bàbá tó tọ́jú ọmọ yẹn? Ká nígbà tí ìyá yẹn ti fi ọmọ yẹn lẹ̀ lọmọ yẹn tó ti tó tí bàbá yẹn ò mú kó tọ́jú ẹ̀, ìjọ kó tiẹ̀ lù ú, kó tiẹ̀ ṣe oríṣiríṣi, kó tiẹ̀ má fi kó má rí ilé fi sí bí ìyá yẹn ṣe lọ. A mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí pàpà máa ṣẹlẹ̀, ṣùgbọ́n nísìnyí ìjẹ́ rẹ́ni ìjẹ́ látijọ́ tí wọ́n ti ń pín owó sìn, ṣé ìyá tí ò tọ́jú ọmọ, ó ń jẹ òun sìn, ó ń jẹ èèwọ̀, ó ń tẹ́wọ́, ó ń gba owó yẹn. Àwọn ayé gan wọn ò rí pé nǹkan tóbìnrin yẹn ṣe ò dáa. Wọn ò rí pé obìnrin yẹn gan wà lára àwọn tó ṣekú pa ọmọ yẹn. Ó ti ń sunkún sí, ẹ bá mi wá Naira Marley, ẹ bá mi wá kinní kan, ẹ bá mi wá. Gbogbo ìgbà tó fi ọmọ lẹ̀, gbogbo ìgbà tó mọ́ ń pariwo tí ò pariwo síta, kò sẹ́ni tó sọ yẹn mọ́. Ìyá yìí ń gba owó, ó ń gba ọ̀hún, wọ́n ń gbé owó fún, ó ń gbà á. Wọ́n interview ọmọ ìyá, kò sẹ́ni tó rántí bàbá pé bàbá yẹn nígbà tí kò sí tí ìyá yẹn lọ, bó tiẹ̀ jẹ́ pé ilé alámọ̀ Ni ọmọ yẹn ń sùn sí. Bó tiẹ̀ jẹ́ pé ẹ stepmother ń fìyà jọmọ yìí, bàbá yẹn ṣáà gbà á. Ó ní mo ṣe máa sọ fẹ́yìn ọkùnrin, ẹ ṣí orí yín, ẹ ṣí ọpọlọ yín. Mi ní kẹ́ má tọ́jú ọmọ, ẹ tọ́jú ara yín. Bẹ́ẹ̀ bá dátọ́ ọmọ, bí ìyá bá lọ, bí society ò recognize ìyá, ọmọ gan máa mọ̀ yá ẹ̀, ọmọ máa mọ̀ yá ẹ̀. Àwọn society á fi sentiment sí pé òun ló lóyún ẹ̀, ọmọ ò lè tọ́mọ yẹn bá dùn ún. Kí ló dé tí ò du ẹ̀mí ọmọ yẹn? Kí ló dé tí ò so kele mọ́ ọmọ yẹn lẹ́sẹ̀, kó so mọ́ ìbàdí ẹ̀? Ṣe bó lọ, bóyá ó lọ fọ́kọ mi, bóyá ó lọ bímọ mi, nítorí pé kò mọ̀ pé ọmọ yẹn ó máa jẹ́ ọmọ ológo. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi, kò mọ̀ pé ọmọ yẹn máa rìn bó ṣe rìn yẹn, kò mọ̀ pé ọmọ yẹn máa jẹ́ ọmọ olókìkí. Tó bá jẹ́ pé Ọlọ́run ṣí lójú, ó rí ọjọ́ iwájú ọmọ yẹn, ó lè má fi ilẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣí orí yín. Kò síbẹ̀ ṣe lè jìyà tó lórí ọmọ, ọmọ máa mọ̀ yẹ́ ẹ̀kọ́ tó mọ̀ yín o. Bí ọmọ yẹn bá dápá àbí bí nǹkan bá dápá o, society gan recognize ìyá kan tó recognize yín. Àmọ́ kò dáa bàbá tiẹ̀ lọ́kùnrin wáyé ìyà. Ẹ jẹ́ káwọn èèyàn máa sọ tòótọ́ for once. Ẹ jẹ́ kí wọ́n ní tí ìpín bá ń ṣe, tí ojú bá ń ṣe ìpín, èèyàn máa ń yọ báyìí, ó máa fi wọn ojú ni. Ẹ jẹ́ kí ìyá yẹn gan, ìyá Mohbad, mọ̀ pé nǹkan tó ṣe ò dáa, ìrìn tó rìn ò dáa. Ẹ ń kówó fún, ẹ ń kówó fún. Bó bí ìyá yẹn ṣe wá sí, ó ti lanú lẹ̀. Gbogbo nǹkan tọmọ yẹn bá, gbogbo nǹkan tí Mohbad bá jẹ́ tiẹ̀ ni. Ṣé òun ló tọ́jú Mohbad? Ṣé òun ló gbìgbà tó fi Mohbad lẹ̀? Nbí Mohbad sọ pé òun ò rí fún 10 years, àárín 10 years yẹn, ta ni Mohbad ń jí rí? Ta ló ń sùn rí? Ta ló rí? Ta lálábàárù ẹ̀ bí ò ṣe bàbá? Bí bàbá bá tiẹ̀ jó lórí burúkú tí ò ṣe pé kinní kan, ó ṣàṣì fún ní life tó fi dé stage tó dé yẹn. Bó bá tiẹ̀ jẹ́ pé ó ti fọwọ́ àwọn òyìnbó jẹun, ó fọmọ lọ́wọ́ ìyá yẹn. Ẹ̀yin obìnrin ayé, ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ tó ń dáwó fún obìnrin yẹn, ẹ jẹ́ kó obìnrin yẹn mọ̀ pé èèwọ̀ òun ló ń jẹ, torí pé kò dúró nígbà tó yẹ kó dúró fún ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Mi ní kẹ́ má tọ́jú ọmọ o. Bẹ́ẹ̀ bá ṣe ń pèsè fún ọmọ, ẹ máa pèsè fúnra yín. Kódà ẹ máa pèsè ọjọ́ ọkú yín lẹ̀ kẹ́ má bàa ráre. Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín ní brain. Ṣe ti rí pé gbogbo èèyàn sìn ìyá Mohbad náà fún lówó? Bàbá tó fo orí ṣe, tó fọrùn ṣe, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀ mọ́. Kó tiẹ̀ jẹ́ pé bàbá yẹn, ó lè jẹ́ pé gbogbo nǹkan tó ṣe ìbẹ̀rù bójó ni, but mélòó lọkùnrin lè ṣe? Ìyá tó yẹ kó mú ọ̀já kó so ọmọ ẹ̀, ó sọ ọ̀já nù. Ó dẹ̀ tún, ó tún wá jókòó sínú ilé ọmọ yẹn ń gbé ẹ̀ta ni wá Naira Marley. Ìwòyí làárọ̀ tarúgbó ń sunkún oge. Ìwòyí làárọ̀, ìwòyí làárọ̀ tarúgbó ń sunkún oge. Ìwòyí làárọ̀ tọlọmọge ń ṣe tó ń ṣe oge nígbà tí búrẹ́dì ti di 3 10 kọ́bọ̀, tí nǹkan ti bàjẹ́. Ìyá yẹn ń gba ọ̀hún, ó ń jẹ èèwọ̀, nítorí pé ìgbà tó yẹ kó dúró fọ́mọ ẹ̀, ò dúró fún ọmọ yẹn. Lèmi ṣàánú fún ọmọ yẹn ni ọ̀rọ̀ ẹ̀ bà mí nínú jẹ́ gidi. Ìyá yẹn ò kì í ṣe àbíamọ, àbíagbá ni. Gbogbo ẹnu ni mo fi sọ. Bí nǹkan bá tiẹ̀ fà tó lè gbé ọmọ lọ, kò yẹ kó lọ kó má bójú wẹ̀yìn. Ọmọ wa kú tó jókòó, ẹ ó sọ fún mi àrùn ìgbà tẹ́rù bẹ́ẹ̀, kí ló ṣe? Ariwo ló pa. Ó wá jókòó ń gba owó, wọ́n fún ẹ lówó dẹ̀ lọ́wọ́, ò lè fi gbà á. Ẹ̀yin bàbá, ẹ yára yín ní brain, ẹ yára yín ní ọpọlọ. Ẹ jẹ́ kí ọpọlọ yín jí. Níbi tẹ́ ẹ bá ti ń tọ́jú ọmọ, ẹ máa tọ́jú ara yín.
Mohbad, and they can't filter what is true and what is not. Iya Mohbad was gone away from Mohbad for good 15 years. Now, I want to play a scenario to whoever tó bá máa wo video yìí later. You're a man, you're married to a woman, you have a wife, and you went out one day, you went to a night vigil, you came back, and you couldn't find your wife. You were looking for your wife, wondering ibi tí ìyàwó ẹ wà. Only for your wife to come out from a neighbor's room. A neighbor. Inú yàrá neighbor níyàwó ẹ̀ ti bọ́ta. A bachelor for that matter. And already, before kó tó káyàwó ẹ̀, you've already been told that your wife was cheating on you with one of your neighbor tí ò níyàwó. Ó wá dé, orí síyàwó ẹ̀ bọ́ta nínú yàrá bachelor. Please, will you not know, okay, something was going on? And Baba Mohbad never told Mohbad pé okay, kẹ́rù ẹ̀ kó máa lọ.
Wọn sọ pé kẹ́rù ẹ̀ kó máa lọ. The wife himself decided to leave out of guilt. Ola Mild, longest time. Good to see you. So they asked Mama Mohbad decided to leave the next day. Ó kó ẹrù ẹ̀ fúnra rẹ̀. Whatever that you see on this video, she can watch it later and come out to debunk it tí mo bá ń parọ́, because like I said, I know the story. On the next day, after the husband caught her cheating, lẹ́yìn ọmọ mẹ́ta, lẹ́yìn ọmọ mẹ́ta, two boys and one girl. Mohbad has a senior sister and a junior brother. The guilt pé ọkọ mi ká mi, Mama Mohbad fúnra rẹ̀ kẹ́rù ẹ̀, ó kúrò nílé. She left the house and kò wẹ̀yìn, kò wú ẹ̀yìn wò for 15 years. Kò wú ẹ̀yìn wò for 16 years. She only came back into Mohbad's life nígbà tó gbọ́ wípé, tó rí pé Mohbad ti popular, Mohbad ti jẹ́ èèyàn nínú ayé, ó ti kọrin, he's doing well. That was when he came back into Mohbad's life. And you know, we women as a mother, even when you are not there, we know how to manipulate our children. He was able to manipulate his life back into his son's life. When he left Mohbad's dad, he was already married to another man with three children. Ó ti bí ọmọ mẹ́ta ní ìsìnkú tó wà. When he came back into Mohbad's life, he lied to everyone, including Mohbad's dad, that ẹni tí òun lọ fẹ́ lẹ́yìn tóun fi bàbá Mohbad sílẹ̀, ó ti ṣaláìsí, that the ọkọ òun ti ṣaláìsí. So Mohbad told the dad that you need to take my mom back. And the dad said, "No, I'm not going to take your mom back. Your mom left for over 15 years." But because Mohbad is the breadwinner of the house, so to say, he insisted that the mom has to take the dad back. Ìyá Mohbad kúrò nílé ọkọ. Mohbad lọ gba ilé fún màmá ẹ̀ níbòmíì. Ó gba ilé fún màmá ẹ̀, ó furnish ẹ̀, yẹ́ ẹ̀ kó ọmọ tó bí síbi tó lọ wá. Mohbad ń sanwó ilé, ó ń bọ́ ìyá ẹ̀ pẹ̀lú àwọn ọmọ tí màmá ẹ̀ bí síbòmíì. Ẹ jọ̀ọ́, I want you to put yourself in Mohbad's dad's shoes. How will you feel as a man that a wife that abandoned three children for you tó lọ fẹ́ ọkọ míì, ó wá padà wá nígbà tí kan náà àwọn ọmọ yìí tó ṣoríire, nígbà tí wo as ọkùnrin tó tó àwọn ọmọ yìí? I'm not saying Mohbad dad don't have his shortcomings, but the truth of the matter is, when the mom left, Mohbad dad was there. When the mom left, Mohbad dad was there. Òun ò abandon àwọn ọmọ yìí, ó ṣèwọ̀nba tí ó lè ṣe. Tẹ́ bá gbọ́ nínú orin tí Mohbad kọ, ó ní màmá òun ò sí níbẹ̀, màmá òun fi òun sílẹ̀ for years, bàbá òun ló sanwó school òun, òun lọ sí poly, òun ṣe gbá, òun ṣàwo. Ṣe ẹ gbọ́ lyrics yẹn? Mohbad ló fẹnu ara ẹ̀ sọ. It's true story. Ṣe wá fẹ́ gbọ́? When Mohbad's mom came back and said, "Oh, ọkọ òun ṣaláìsí," tó padà wá sínú life Mohbad, tí Mohbad gba ilé fún màmá ẹ̀ tó furnish ẹ̀, ṣe fẹ́ gbọ́? Ọkọ ẹ̀ ò ṣaláìsí. The husband tó fẹ́ lẹ́yìn tó fi bàbá Mohbad sílẹ̀, the husband was still alive. He is alive. He left the man with the children to go and live in the new house tí Mohbad gbà fún, just because Mohbad is doing well. Ó dẹ̀ ti rí i pé, okay, this is my, how will I say it, this is my way out of poverty. Ó fi ọkọ ẹ̀ sílẹ̀, ó padà sí ọ̀dọ̀ Mohbad. Mohbad gbalé fún yẹ, ilé rin gidi, kò ṣe ilé kékeré, ilé ńlá. Ó gbà fún yẹ, ó furnish ẹ̀. Mo fẹ́, I'm asking again, you, tó bá jẹ́ pé ẹ̀yin lọkùnrin, báwo lẹ ṣe fẹ́ feel knowing that owó tí Mohbad fi gbalé fún ìyẹ́ ẹ̀ tó fi furnish ẹ̀, ìdásí mẹ́rin owó yẹn, ìwọ as bàbá Mohbad ò tí ì ná fún ẹ? And this woman came back, manipulated the son that you were there for when she left. How can a woman, obìnrin ni mí now, I'm not saying you should stay if for some reason you want to leave your husband. You left your children. Not that you left them alone. O ò fi wọ́n sílẹ̀ pé okay, mo wá wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. O ò bẹ̀yìn wò.
Tó bá jẹ́ wípé Mohbad ò blow, kó ṣoríire, kó popular ni, this woman wouldn't have come back. And why I needed to do this video, when I saw that he's the one being visited, being felt for, being consolated, ah, ọmọ ẹ ṣaláìsí, gbogbo èèyàn ń lọ kí, governor lọ kí.
Please note that she's referring to she. She's making mistake saying he. She, the mother. So ẹ má get it twisted.
Ẹ lọ kí. And did he mention to them pé okay, mo fi ọmọ yìí sílẹ̀? He does, she does. Kò tí pé ọdún kan tó padà wá sínú life Mohbad, not even up to a year, or let me not, let me say not up to 2 years tó padà sínú ilé ayé Mohbad tí Mohbad ṣaláìsí. Bàbá yìí ló wà ń bẹ̀. Like I said, mi sọ pé bàbá yìí, for me, a lot of the interview tí bàbá yìí ṣe, I'm not a fan of the interview too. I don't like his approach or what he said. But does that change the truth? And what is the truth? The truth is that this man was there when this woman left. This woman left for over 10 years. Kó bẹ́yìn wò, kó bú ẹ̀yìn wò, kó wá àwọn ọmọ yìí. Ó wá dé nígbà tó owó ti wà lọ́wọ́ ọmọ yìí. Did you guys notice pé she wasn't out to do interview because she was reluctant to do interview? That mother son bond is not there. It's not there because she came back for the wrong reason. Wrong reason. Share my video. Tó bá kàn wọ́n lára tí n bá parọ́, she should come out and say pé mo parọ́. She should come out and say pé mo parọ́.
Ṣé ẹ ti dé? Even when you see the truth, you say she's not objective. Did you start listening from the beginning? Ó lóun mọ̀ wọn dáadáa, òun dẹ̀ mọ̀ nípa story yẹn. You say she's not objective. She's only narrating nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Bóyá objective àbí kò objective. Ẹ jẹ́ a máa gbọ́ nǹkan tó ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ. Ti ẹ̀ dáhùn àwọn question tí ó necessary. Continue.
Because ó ń ká mi lára, ó ń ká mi lára, because as obìnrin, we get away with a lot of things. We get away with a lot of things.
Á dáa fún ẹ, àbúrò, for saying the right thing. Bẹ́ẹ̀ ni.
Because if the table were turned, tó bá jẹ́ pé bàbá Mohbad ló fi Mohbad sílẹ̀, tó jẹ́ ìyá ẹ̀ ló tọ́, nobody will now be coming to going to baba Mohbad láti lọ máa pọ́nlé and everything.
Bẹ́ẹ̀ ni.
It would have been the other way round.
Bẹ́ẹ̀ni.
So why is it different? Just because obìnrin lòun and a lot of people did not know the story and everyone cling to that story of, oh, Baba Mohbad is saying oríṣiríṣi in the interview, she's talking about, he's talking about this, he's talking about that.
Ọkùnrin ni.
And that brings me back to nǹkan tí mo kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ fídíò yìí wípé how will you know bó ṣe máa react tí nǹkan bá ṣẹlẹ̀? Ọlọ́run ní jẹ́ kí ẹnì kankan nínú wa kó fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́ kí àrídùnnú wa kó dìbànújẹ́.
Kó dìbàjẹ́, àmín Olúwa.
Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ wípé ìgbà tí ògo bá máa dé ni ẹ̀mí máa pin. Ní orúkọ Jésù, I pray for everyone, even Mohbad's dad, even àwọn tó bully ẹ̀, which is Naira Marley and co. Kò sí ẹni tó mọ irú ògo tí Mohbad gbé dání. Kò sí ẹni tó mọ̀. The dad, the mom, the siblings, the friends, the record label, the
Makata, kí lorúkọ ẹ̀ ń jẹ́ ná? Kinní kan Makata, kinní kan Zari. If na family matter, go and delete every post they are making about them on social media. Okay? If na family matter, go and delete every post they are making about them that you see on social media. Ẹ sísí mi, máa sọ̀rọ̀ lọ jèrè.
Kò sí ẹni tó mọ irú ògo tí Mohbad gbé dání until he left this world. Ìgbà yẹn ni everybody ṣẹ̀ṣẹ̀ mọ irú ògo tí ọmọ yìí gbé dání. That is why tí mo ṣe gbàdúrà wípé Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí bọ́ kí ògo wa tó búyọ.
Àmín.
Mohbad is a very easygoing, gentle boy to the core.
Èèyàn mọ̀.
They call him names because, oh, he's ọba kí ló ti ń pèsè. You need to go and listen to his lyrics and just listen to his lyrics.
Mo wo interview kan lénìí tí radio station kan interview Mohbad, and they asked him, they said, "What advice do you have for the young ones tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ tí wọ́n ní ambition láti kọrin?"
Ah, Táíwò Pópóọlá.
You need to go and watch that interview. The first thing he said is, "Yes, I'm going to give my advice, but I'm not asking you to take my advice." Nǹkan tó sọ nìyẹn o. Ó ní mi ní kí anybody gba advice mi o, but advice tó máa fún àwọn tó ń bọ̀ lẹ́yìn òun ni pé ẹ má kánjú. Ó ní ẹ má kánjú, ẹ ṣe sùúrù. Ó ní don't be in a hurry. Ó ní take your time. Ó ní grow slowly. Ó ní because if you don't, if you rush, you will end up where you're going to eventually regret, which means he's regretting ibi tó ti bá rẹ̀, which is Marlian Records. He's regretting, but what can he do? Ó ti wọ́ tán. But he told himself that, you know what, I mean, ní báwọn people yìí ṣe mọ́. Ó dẹ̀ try láti yọ rẹ̀ kúrò. Long and short of this video tí mò ń ṣe lénìí ni pé ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́run, àti blogger àti fans, àwọn tó ń kọ́, àwọn tó ń ṣe fídíò, ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rù Ọlọ́run. The video tí bàbá yìí ṣe, àwọn interview tó ṣe, each blogger wọ́n wá mú 1 1 minute, 2 2 minutes, 3 minutes, wọ́n wá gé.
Ìyẹn náà pín tí gbogbo wa kọ́kọ́ rí.
Everybody using this man's interview to boost their page, to the extent mo wò kan tó ti sọ wípé bàbá ẹ̀ ó sọ wípé kan tó sí wọn ti kó fún lọ.
Bẹ́ẹ̀ ni tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí má nìyẹn. Ọ̀tọ̀ nìkan tí màá yẹn mí o.
I was boiling wípé, what is this man saying? But when I eventually, when I was able to be on the phone, or no, I wasn't on the phone. Somebody was on the phone to Mohbad's dad and I was listening in. And the person was asking Mohbad's dad pé bye, bye, bye. That is when I realized pé the man was not talking. The man was only, when they were asking him about Mohbad, and they said, as baba ọmọ, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ gbé fún ọmọ yín láti rí i pé ọwọ́ ayé ò ká, láti rí i pé ẹ mójútó? He was now saying sí àwọn tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ wípé, ah, ẹ gbàdúrà kọ́mọ yín má ṣàgbákò o, wípé because gbogbo ọ̀rọ̀ táwọn ń bá Mohbad sọ ń gbà míì kò kí ń gbọ́, Wípé ń gbà míì ó máa ń hùwà bí ẹni tí wọ́n
Kò wọ etí ẹ̀. Wọ́n ti kó fún ẹ lọ.
That was what the man said.
Làwọn blogger cut and join.
So the interviewer said, So ó ń hùwà bí ẹni, bàbá wa ní bẹ́ẹ̀ ni, ó ń hùwà bí ẹni tó ti kó fún ẹ lọ, because kò kí ń èmi as bàbá ẹ̀ ń gbà mí tí n bá ba sọ̀rọ̀, he believes other people over me. That was when the dad made that reference of wọ́n ti kó fún ẹ lọ. And somebody on TikTok cut, it's not even up to 1 minute, just about 36 seconds.
Wípé wọ́n náà kó fún ẹ̀kan tó sí.
Ibi tí bàbá just where Dad said, "Ah, wọ́n ti kó fún ẹ lọ," and the person said, "Ah, Baba Mohbad ti kó fún Mohbad o, Baba Mohbad ti kó fún Mohbad o." And a lot of people were on that chat. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńlá, ṣépè ńláńlá. Ah, I was moved to tears when I eventually saw the full video, because tẹ́ ṣe rí mi, when I see things on social media, people are reacting, people are writing, mi ò kí ń lọ síbẹ̀ lọ comment. Mi kí ń, I'm not in a hurry to comment, because I have realized that social media, a lot of people twist things to fit their narrative. Wọ́n mọ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́, wọ́n mọ nǹkan tó máa mú àwọn èèyàn wá sórí fídíò wọn. Wọn ò dẹ̀ ní ro, wọn ò ní ro nǹkan tó máa tó máa jì fún ẹni tí wọ́n fẹ́, ẹni tí wọ́n twist ọ̀rọ̀ ẹ̀yẹn, bẹ́ẹ̀ ni yẹn ṣe máa feel.
Thank you, Zari.
They don't care. Nǹkan tí mo realize nìyẹn. That was why when I saw that video, I was like, even èmi gan mo wò pé, ah ah, why tí bàbá yìí ṣe máa sọ̀rọ̀ nǹkan báyìí? Why did he say this? But I said to myself, I now went on social media. I was now looking, I was searching for all the interview. That was when I came across the full video where even it wasn't even Baba Mohbad that said something about Ifun. It was ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn nígbà tí Baba Mohbad ní kò ń gbọ́ràn, kò ń ti bá ba sọ̀rọ̀ ń gbà mí. Ẹ mọ̀ àwọn ọmọdé, ẹ mọ̀ wọ́n máa ń rò pé bóyá wọn ò fẹ́ kí bàbá wọn control wọn. Ẹni tó interview yẹn wá ní ẹ̀ ó ń hùwà bí ẹni tó ti kó fún ẹ lọ. Bàbá wa ní bẹ́ẹ̀ ni, ó ń hùwà bí ẹni tó ti kó fún ẹ lọ. Èèyàn kan dẹ̀ mú 30 seconds yẹn, ó dẹ̀ fi ṣe show. Àwọn ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá ẹ̀. My question sí àwọn bloggers, Sáwọn tó wà lórí social media, and I keep saying this, if tomorrow hear pé bàbá yìí ṣaláìsí, àbí bàbá yìí decide láti gbógun jẹ, he can't take all these things anymore, how will you feel?
It's not you. Stop distracting me.
Mohbad is gone. Yes, did dad handle things, the interview and everything? Like I said, I'm not going to support him for that, but kí ló dé tí ẹ ro oore ọjọ́ kan mọ́ bàbá yìí lára? Ẹ ro oore ọjọ́ kan. Kí ni oore ọjọ́ kan yẹn? When Mohbad's mom left Mohbad àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti àbúrò ẹ̀ méjèèjì fún bàbá yìí, tó lọ fẹ́ ọkọ mi, ó tún bí ọmọ mẹ́ta míì síbi tó lọ, tí ó wẹ̀yìn wò, tí ó béèrè Mohbad, bàbá ẹ̀ wà ń bẹ̀ o. The dad was there. Ẹ lọ gbọ́ orin Mohbad. Nínú kòsíkòsí, nínú kòsíkòsí ni bàbá ẹ̀ ti tu owó jọ, wọ́n tún yá owó kó fún Mohbad pé kó fi lọ polytechnic. Mohbad ń gba owó school lọ́wọ́ bàbá ẹ̀ steady. Bàbá ẹ̀ rò pọ̀ mọ́ wà ní school, not knowing pé Mohbad ti bá ti tiẹ̀ lọ, chasing his dream of music while the dad was thinking he's in school. Ẹ jẹ́ ká ro orí ọjọ́ kan yìí mọ́ bàbá yìí lára wípé the mom was not there. The dad was the one that stood in the place of the dad and the mom, only for ìyá tó ti ṣán lọ for close to 15 years to come back and take over your son's life.
Kálọ́kùnrin ló ṣán lọ bẹ́ẹ̀ yẹn Àti fẹ́ẹ́ ṣépè fún pa.
feel? How will you feel if as a mother, torí mo fi ọ̀rọ̀ rora mi wò, kí bàbá tí mo bímọ fún kó ṣán lọ fún 15 years or close to, kọ́mọ mi wá ṣoríire, kó wá lókìkí lẹ́yìn tí mo tọ́ ọmọ yẹn tán níwọ̀nba tí Ọlọ́run fún mi lágbára láti fi tọ́? As a mom, I have my shortcomings, but mo dúró ti àwọn ọmọ yìí, mo tọ́ wọn. Ìkan náà àwọn ọmọ yìí wá ṣoríire, ó wá di ìlú mọ̀ọ́ká, ó wá di mọ́lẹ̀ tí gbogbo ayé tán nífẹ̀ẹ́ sí. Kí bàbá yìí wá dé lẹ́yìn 15 years, kó wá wọnú ayé ọmọ mi, kó wá gba 80% of my son's life. Èmi ìyá tí mo wá wà ń bẹ̀, kí n wá jẹ́ 20% péré lọmọ yìí fún mi, báwo lẹ ṣe máa feel? How will you feel? I want us to ponder on it. How will you feel? Ẹ jẹ́ ká ro oore ọjọ́ kan mọ́ bàbá yìí lára. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. As bloggers, let's do our findings. Yes, I know everybody wants to make money on social media. Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́, but ẹ jẹ́ kí conscience wa kó máa guide wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí conscience wa kó máa guide wa. The father is being interrogated, being asked questions about what happened to Mohbad. Like I said, I have questions for the dad too, especially when it comes to wọ́n tètè sin. What is the reason? I have a lot of questions for the dad, which is fine. But why are you crucifying the dad? Have you ever thought pé nígbà tí ìyá Mohbad lọ, if tí bàbá Mohbad náà bá sọ wípé, "Okay, you know what, your màmá yín ti lọ, èmi náà fẹ́ move on," kó dà wọ́n sílẹ̀, Mohbad lè má débi tó dé lénìí.
Somebody said she's judgmental. Toyin Ashamu. She's still his mother. It happens with fathers too. It's a tó bá wá ṣẹlẹ̀ fún bàbá, ṣọ́ ń dáhùn, wọ́n máa ń dáhùn fún bàbá tí bàbá bá bẹ̀bẹ̀. Àbọ̀ máa wá ṣe tó yẹn fún bàbá. Tí bàbá bá sá lọ bẹ́ẹ̀ yẹn, because mo ti ń rí àwọn comment kan. You said it happens. Don't be judgmental. Ó lóun mọ̀ mọ́, kò judge, ó ń narrate story yẹn fún wa ni. Wípé òun mọ àwọn people yìí délédélé, òun close mọ́ wọn, òun mọ àwọn tán jọ mọ́ wọn. Wípé ìgbà tí ìyá yìí, èmi sọ wípé ọkùnrin òun déédéé gba ọmọ lọ́wọ́ ọmọ lọ́wọ́ ìyàwó some days ago, tẹ́ bá rántí tí mo ṣe update yẹn, wípé kọkùnrin tó lè sọ pé òun fẹ́ gba ọmọ, most times àwọn obìnrin tó bá ká pẹ̀lú ọkùnrin àbí ṣekúṣe tán trust ní wọ́n máa ń seize ọmọ mọ́ lọ́wọ́. Kò sí ọkùnrin tó máa fẹ́ gbọmọ dání. Ọkùnrin máa ń fẹ́ free ni tó bá fẹ́ fìyàwó sílẹ̀. Ọkùnrin máa fẹ́ ṣe kí ni? Ó máa ń fẹ́ free. But according to this story, God bless you, no wonder Oriyomi Hamzat ti lè gbọ́ story yìí to the full details pé ah ah, adúrú nǹkan tí ìyá yìí ṣe leléyìí náà wá tún concentrate attention lé lórí. Ṣé ọkùnrin gbọ́dọ̀ ṣèdájì nǹkan tó ṣe yìí kí ọkùnrin yẹn rójú àánú mọ́? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ sọ pé wà lórí social media ilẹ̀ máa ṣépè fún bàbá yẹn, gbogbo yín. Ó wá kan obìnrin nísìnyí.
Ẹ̀ ń sọ wípé ìyá ní ìyá àyàn. Kí ló dé tí ẹ lè máa dáríjì bàbá, kẹ́ máa sọ pé bàbá ni bàbá àyàn? Kí ló dé tẹ máa ń sọ wípé ẹ̀yin nìkan lẹ dá jìyà, bàbá kan kò lẹ́tọ̀ọ́ pẹ̀lú ọmọ ẹ̀? Mò ń béèrè ní o. Tẹ wá fi sọ wípé ṣèbí ìyá ẹ̀ ni. Tẹ bá dẹ̀ ń sọ wípé family matter ni, wọ́n gbé wá sórí social media ni, ọ̀rọ̀ wọn dórí social media ni. Nǹkan tí ẹ̀dẹ̀ mọ̀ ni wípé ikú máa ń tàṣírí. Tí ikú bá wọlé sínú ilé kan, kó má wọlé sínú gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àtàwọn tẹ́ ń gbọ́ mi. Ilé yẹn, gbogbo ará àdúgbò ló máa mọ̀ nǹkan tó ń ṣe nínú ilé yẹn. Àwọn tó bá wá ń kí wọn àtọ́.
Mummy Mohbad, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ló jẹ́ kí n sọ̀rọ̀ pé mummy ẹ̀ fi sílẹ̀. Mummy ò fi sílẹ̀, mummy ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ náà. Àgbà tí mummy wọn máa fi wọ́n lẹ̀, ó ti wà níbi 8, 12, ẹ̀gbọ́n dẹ̀ ti lọ sí bíi 15, and ọmọ ilé decide ẹni tó fẹ́ bá lọ. Àmọ́ rọ́bà dáàdì wọn ò allow láti fi wọ́n lẹ̀. Mẹ́ta ni wọ́n, a ní láti mú kékeré sọ́dọ̀, which is last month, láti máa tọ́. So àǹtí mi ò ní máa ronú pé bẹ́ẹ̀ ó gba gbogbo àwọn ọmọ ẹ lọ́wọ́ òun. Bàbá yẹn, wọn ò lè kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ torí kò gbà. So that is why tó ṣe decide pé okay, ẹ máa lọ wò wọ́n lẹ́kọ̀ọ̀kan. Dẹ̀ ń pera wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Even títí kan ìgbà tí wàhálà ni a má lè ṣẹlẹ̀, àǹtí mi wà níbẹ̀, àwa náà wà pẹ̀lú ẹ̀. Gbogbo bó ṣe ń lọ lọ́sítà, gbogbo àwa wà ń bẹ̀. So a fi sílẹ̀ nígbà kankan títí kan everything, gbogbo bó ṣe ń ṣe, tí gbogbo ẹ̀ ṣe ń lọ. Even títí kan ìgbà tí ìyàwó bímọ, she was there with her. Tí ìyàwó yẹn jọ wà ní cordial relationship, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìyàwó wà òkè, kò sí nǹkan tó ṣe ìyàwó. Wọ́n jẹ́ jọ ń pera wọn. Ìyàwó náà mẹ́ta ẹ̀mí kan máa ń pè ìyàwó yẹn, báwo ni? Á dẹ̀ ní òkè, mo wà òkè. Màá ní báwo lọkọ ẹ̀, ṣó wà òkè? Everybody ló ní nǹkan tó ń face. So we are with him, not that ó kàn dé lójijì, ó fẹ́ máa claim nǹkan tó ń ṣe. Òun ló bí ọmọ ẹ̀. And I want you people to stop talking about ẹ kò kí ẹ̀fọ́ ọmọ, kò ṣe kíní kan. Ó wà pẹ̀lú ọmọ ẹ̀, ó ṣe nǹkan tó lè ṣe. Mohbad ló ní ká má pariwo síta, nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn, torí kò fariwo. She is a kind of gentle person like his mom. So that is why we keep quiet. Not that àwọn náà fẹ́ sọ̀rọ̀ síta now. Many steps ta take ní secretly, nobody knows, and no one wa pé tá a bá ṣe báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí wa. Àwa náà lẹ̀kẹ̀ á láti protect ara wa. So that is the reason. Kò ń ṣe pé bóyá wọ́n fi sílẹ̀. He was there with him. So I want people to stop saying that kò tọ́jú ẹ̀, kò ṣe. Who says who? Ta ló mọ̀? Ṣé gbogbo nǹkan tẹ́ bá ń lọ nínú family ni àwọn èèyàn máa mọ̀? Wọ́n lè mọ̀ náà. Ọtí tá a bá ìgbà tọ́wọ̀ yìí ṣẹlẹ̀ lè ṣàmọ̀ pé bóyá ó lọ sí, ó pe ẹni tí ó mọ, ó pe ẹni gbá, ó pe àwo. So please, bàbá ẹ̀ náà dẹ̀kẹ̀rẹ̀, ó ṣe part tẹ̀ bí bàbá. He is a very good father to him. Lẹ́yìn tí àwọn èèyàn tí wọ́n bá ṣe mistake, ayé máa ń tètè fi mú èèyàn, wọ́n máa fi nail èèyàn. So people should know that this is beyond family issue ni. Kò yẹ kó fi sílẹ̀, kò sí nǹkan tó kọ anybody pẹ̀lú family issue. Yóò fọmọ ẹ̀ sílẹ̀. Báwo ni a ṣe máa bímọ tó máa fọmọ ẹ̀ sílẹ̀? Most especially gbà tó ti gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn nípa ọmọ yẹn láti bẹ̀rẹ̀ bó bàbá ò wà láò tó ti fẹ́ yàwó mi àti mo ṣe lè máa lọ síbẹ̀ láti máa lọ jà pé ẹ mo fẹ́ ọmọ mi by force. Ẹ mọ àwọn obìnrin náà, tó bá ti fẹ́ yàwó mi, ìyẹn ló máa ní say. So that is it. Everybody, please.
Ọ̀rọ̀ rèé, ẹ rí, wọ́n ti fẹ́ ọ̀rọ̀ náà lójú dáadáa. Àmọ́mọ́ mú àwọn fọ́nrán yẹn wá fún yín dáadáa láti lè rí wò dáadáa ni, láti lè jókòó kẹgbọ́n fínífíní, láti lè sọ bí tí ó kù sí níbi tí ọ̀rọ̀ yìí lọ. Mo sọ fún yín ṣáájú wípé ohun tẹ́ ẹ fi ránṣẹ́ àti àwọn àtẹ̀jíṣẹ́ àtàwọn oríṣiríṣi ìpè tá a rí gbà ló jẹ́ ká ṣe iṣẹ́ ìwádìí dé orí fọ́nrán tá a mú wá fún yín yìí. Èmi ò tẹ̀ ní wá lọ́rọ̀ púpọ̀ láti sọ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí àti mọ̀lẹ́bí ẹ̀ àti bàbá ò ṣe dáadáa o, ìyá ò ṣe dáadáa o, ṣùgbọ́n èyí tẹ́ wò yìí, tẹ́ ẹ̀ bá tún rí wò dáadáa, ẹ tún lè dá padà kẹ́ gbọ́ dáadáa. Ó ti yànnàná gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin mọ̀lẹ́bí Mohbad láti gba ìwé rẹ̀ títí tó fi di olóògbé lókè erùpẹ̀. Kọ́nà bá wa dẹlẹ̀ fún ni o. Ẹ jẹ́ kí n sọ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ní ká ṣe kí ni, ká rárá máa tẹ̀ jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ká fi àwọn sílẹ̀ láti ṣiṣẹ́ wọn dáadáa. Oníkẹ́ni kan má ti àwọn gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí gbà wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, á sì ń wò báyìí. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ló jẹ́ kí n máa ṣe kí ni, ló jẹ́ kí n máa sọ fún yín pé ó tán lẹ́nu, ó kù síkùn lórí ọ̀rọ̀ ikú Mohbad àti gbogbo àwọn ọ̀rọ̀ tó sodo mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV.
Èyí tẹ́yin náà bá tún wá rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ fi ránṣẹ́. Àbálá la máa ń kó dànù, àkínkọ́ alábàdànù. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, àkúkú rí, àkúkú sọ, àkúkú kà. Ó yá, ẹyẹ mi gbéra tán, mo gbéra sókè. Ẹ jẹ́ kí n wá lọ sí abala kejì lórí ètò yìí. Ẹni pé gbà tí mo wọlé, mo fi ìyá arúgbó kan mo fi wọlé níbi tí wọ́n ti sọ pé kí ìyá yìí ṣàdúrà. Ẹ̀hẹ́n, òun rèé. Ìyá yìí bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Abiyamọ náà lòun náà, ẹni tó tọ́ ọmọ rẹ̀ débi tó lápẹ̀rẹ̀. Ohun tá a bá ṣe lórí ọmọ lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀lá o. Ìwọ òbí àbí alágbàtọ́ àbí èyíkéyìí èèyàn tó bá ń wò mí lásìkò yìí, tó ru oyún fóṣù 9 tó dẹ̀ bímọ, a ṣọ́ra lórí ipa tó ń kó lórí àwọn ọmọ rẹ̀. Ṣé ipa tó dáa ló ń kó àbí ìdàkejì? Torí pé kò sóhun tá a ṣe gbé o. Ìyá yìí ń ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá, 102 ní ìyá tẹ̀ ń wò yẹn, 102 years, 102 níyà yìí. Ó wá jẹ́ ìyá gbajúgbajà olórin kan tó gbajúgbajà dáadáa lágbo tàwọn onífújì, Wàsíù Àyìndé, K1 the Ultimate, Arabambi, Mayegun of Yorùbá land. Ṣùgbọ́n nísìnyí, ẹ mọ̀ pé ìgbà kan òun náà tún bá wọn jẹ ọba onífújì, ó jẹ ọba fújì. Ṣùgbọ́n nísìnyí lọ́wọ́lọ́wọ́ ṣe jáde ìpèbí ni. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe ń sọ, ó ṣe ṣe ọ̀la la máa fẹ́ gbogbo ẹ̀ lójú. Màá fi yín lẹ̀ bí gbogbo àwọn kìnìyàn ṣe lọ, ẹ máa rí. Ẹ má ti bínú nísìnyí bọ̀, màá fi yín lẹ̀ nígbà tí mo bá fẹ́ ṣetán, tí mo bá fẹ́ ká èdè ètò yín lẹ̀, ẹ rí bó ṣe bẹ̀rẹ̀ àti bó ṣe parí. Ẹ ń wò pé àṣebí ọba lamọ̀ tó máa ń mú wọ ìpẹ̀bí lọ, èwo wá tún ní olórí àwọn ọmọọba Akilẹ̀ ti Ìjẹ̀bú tí wọ́n fẹ́ fi K1 the Ultimate jẹ́ tó tún wọ ìpẹ̀bí lọ. Bó ṣe ń ṣe nílùú míì ó yàtọ̀ sí bó ṣe ń ṣe nílùú ẹlòmíràn. Èèwọ̀ ìdílé tiwa ó lè má jẹ́ èèwọ̀ nídìílé tẹlòmíì. Ṣùgbọ́n ohun tó jẹyọ tá a fẹ́ mẹ́nubà ni pé K1 the Ultimate, Wàsíù Àyìndé Marshal, ó ti jáde ìpẹ̀bí o. A sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé láìpẹ́ láì jìnà, ekúlé á gbọ́, ẹ gbélé gbọ́ nígbà tí wọ́n máa dá ayẹyẹ coronation yìí sílẹ̀. Nígbà tó wá wà ní pèbí lọ́jọ́ karùn-ún, nígbà tó wà nínú yàrá yìí ni àwọn olórin gbajúgbajà yìí tí mo mọ̀ dáadáa, Òṣùpá, Saheed Òṣùpá, ó lọ kí. Kódà kó tó wọlé gan, kókó forin dá àwọn èèyàn lára yá ní òun àti èrè àsálátù, innovator number one, àwọn tí olórin mùsùlùmí nìyẹn. Ó forin, òun àti Òṣùpá, wọn forin dá wọn lára yá níbẹ̀ wípé ẹgbẹ́ àwa tí wá ṣe kí ni. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé kò síjà mọ́ lágbo onífújì. Èsì ẹ̀lẹ́tìrì yìí o, èso tó ń so rèé o. Nígbà tó lọ kí, kò wá jẹ́ Saheed Òṣùpá nìkan, àní Muri Thunder náà, òun náà ó lọ kí Saheed Òṣùpá pé ó lọ kí Àyìndé Marshal, K1 the Ultimate. Lóòótọ́ lóòótọ́, nígbà tí ọ̀rọ̀ ìjà yìí ń lọ nílẹ̀, Muri Thunder náà ó lọ kí Saheed Òṣùpá o láti fi yé pé kò sí ìjà láàrin wa mọ́ lágbo fújì. Lélẹ́yìí ló tún wá fìdí ẹ̀ múlẹ̀ nígbà tí Muri Thunder lọ kí Wàsíù Àyìndé Marshal gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ fi kásọ pé tẹ̀ ti yege ná, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fi jẹ olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú land. Lẹ́yìn náà, olórin tàkásùfè náà, ìyẹn Small Doctor yàyàyàn, ẹ mọ̀, òun náà lọ kí Wàsíù Àyìndé Marshal o nígbà tóun náà wà ní yàrá ìpèbí láti rí i pé òun náà fìfẹ́ hàn. Bẹ́ẹ̀ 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 lọ, mélòó la fẹ́ kà nínú eyín àdípèlé àwọn èèyàn tí wọ́n ti lọ kí? Eléyìí ló jẹ́ kí n tún wá padà sórí ìyá rẹ̀. Fọ́nrán tẹ rí yẹn gangan òun ní ọjọ́ tí Wàsíù Àyìndé Marshal fẹ́ bẹ̀rẹ̀ sí ní tọ ìgbésí ayé olórí àwọn ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ọjọ́ yẹn gangan nìyá yìí bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà ní mẹ́sàn-án mẹ́wàá fún un. Mo wá sọ fún yín pé kò sẹ́ni tó mọ̀ ọ́ lọ bí ọmọ lọ o. Ohun tá a bá ṣe lónìí lórí ọmọ kì í ṣe àṣegbé o. Wọ́n ní bí ọ̀gẹ̀dẹ̀ bá kó àfọmọ rẹ̀ rọ́pò, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sọ́dí ọmọ ẹlòmíì. Ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ ó lágbára gidi gan. Ẹ jọ̀ọ́, lórí gbogbo èyí tí a ti mẹ́nubà lẹ́nìí, ṣe rí pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi bẹ̀rẹ̀, ẹ rí ibi tó ṣe kí ni, ẹ ibi tó fẹ́ yí sí báyìí. Ọ̀rọ̀ ọmọ ló mú wa dé ọ̀dọ̀ àbúrò ìyá Mohbad. Ọ̀rọ̀ ọmọ Ló mú adé ọ̀dọ̀ ẹni tó ń sọ ọ̀rọ̀ àṣírí láàrin ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá Mohbad àti ìyá Mohbad. Ọ̀rọ̀ ọmọ lágbára, ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má fi àwọn ọmọ yín tàfàlà. Ẹ rí i pé ẹ kó ipa tó jọjú nínú ìgbésí ayé àwọn ọmọ yín. Ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe, ẹ má fail lórí parental care tó yẹ kẹ́ ṣe fún àwọn ọmọ yín. Kò sẹ́ni tó lè bá ní ẹ ní bá mi ná ọmọ mi kò dénú ọlọ́mọ. Ẹ ṣe ojúṣe yín. Èmi lérò pé ètò tèní ẹ tábà ní kó dá lórí ọmọ, tábà sì sọ pé kò dá lórí ọmọ, irọ́ la pa. Orí ọmọ ló sábà dá lé lójú. Àwọn ọmọ wa ṣe pàtàkì. Ẹ̀yin ọmọ náà tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ mi lásìkò yìí, ẹ̀yin náà ṣe ohun tí ó máa mú orí àwọn òbí yín, tó máa mú orí wọn wú. Ẹ̀yin òbí àbí alágbàtọ́ abẹ́yìnkéyìí tẹ́ bá ti ń wò mí lásìkò yìí, ẹ gbìyànjú kẹ́ fi nǹkan tá a ṣe lónìí, ẹ fi ránṣẹ́ sáwọn ọmọ yín. Ẹ̀yin ọmọ, ẹ má jẹ́ kí wàhálà làálàá kòókò jọ̀ǹjọ̀ǹ lórí yín táwọn ìyá yín sá kàkàkiri, ẹ má jẹ́ kó já sásán. Ẹ gbọ́ nínú ẹ̀ ní pé wọ́n rán ọmọ lọ, wọ́n rán Mohbad lọ sí school. Òun náà kọ́ nínú orin, ó ní, "Daddy, I'm sorry." Òun kú lọ poly, but òun ò lọ class. Bàbá tẹ̀ ń fún lówó lójoojúmọ́. Àfi yọ ọ̀rọ̀ ló délẹ̀ la fi fi ọ̀rọ̀ wérọ̀. Ẹ jọ, ẹ̀yin òbí, ẹ ṣe ojúṣe yín. Ẹ dákun, ẹ ṣe ojúṣe. Ẹ̀yin ọmọ náà, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹ ṣe ohun tó máa mórí ìjì àti ẹ̀yẹ wá fáwọn òbí yín àti orúkọ mọ̀lẹ́bí yín. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ pẹ̀lú eléyìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́tí fẹ́ bá wa fìfẹ́ jẹ́ lẹ́nìí, tẹ́tí bá wa fìfẹ́ jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ò ní bàjẹ́. Ẹ má gbàgbé láti fi àwọn comment yín sábẹ́ comment section wa láti kà á. Èwo lẹ tún rí sọ, èwo lẹ tún rí gbéyẹ̀wò lórí ìta ti ṣe lónìí? Ẹ fi ránṣẹ́, á kúkú kà á. Iṣẹ́ kí la gbà? Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe rí lójú ìwòye tiyín. Làwọn mi ní bàtà ń ké lótùfẹ́ àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Ó yá, ẹ máa fi ilẹ̀ pẹ̀lú eléyìí tó jẹ́ ti bí a ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú land, ìyẹn Wàsíù Àyìndé Marshal, K1 the Ultimate, Mayegun of Yorùbá land. Nísìnyí, oyè tuntun ti gorí ẹ̀ o, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú land. Bó ṣe bẹ̀rẹ̀ rèé, ẹ wo gbogbo àwọn kan wọ̀nyí. Eléyìí la pòpọ̀ fún gbogbo yín láti wò bọ́rọ̀ náà ṣe lọ nípa ti ìfinijoyè náà. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́. Mo ní ìtẹ́ni bàbá ń bẹ̀ máa jẹ yín, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe máa wọ́ ọgbọ́n kó ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram kọ́ gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ subscribe kẹ́ lè máa rí àwọn ètò wa bí eléyìí wò lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo ètò tó lọ́gbọ́n lórí là ń ṣe bíbá títí dìgbà mìíràn. Ẹ àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ wo K1 the Ultimate, oyè amọ́rí o, bàbá àkìyìn àṣẹ.
Èmi ni mo wà ń bí, èmi ni mo wà ń bí.
Ẹ máa ríran wò ó, ẹ máa rí. Ó ti yá ẹgbẹ́ bìgìbìgì, pápá ṣàìdọ̀ pápá, olùrọ̀ mi lórí títì, lórí títì.
Ìyá Sàlátù bó ṣe. Àyìndé ó bá dùn wọlé. Voice of Celebration. Ẹ wọlé, wọlé, wọlé. Voice of Celebration. Ọ̀pọ̀ sára ògo, sára wo ìtọ́nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni, ògo tí mo rí ìtàn débi pé. Láìsọ̀nà tó tọ́nà gan wálẹ̀ tó. Kò sẹ́yìn tó máa lóhùn òmò ṣùpá. Sábàrẹ́ ni tó sọ pé òun òmò ṣùpá. Ẹyẹ fi sílẹ̀ bóyá ojú ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá náà ó lọ ló ń gbé. Ìjọba yẹn lórí ilẹ̀ àti rògo òṣùpá o. Ó ṣe àbúrò ìwọ náà lọ́jọ́ kù. Wọ́n bí wọ́n bí wọ́n bí ọdún dúró. Wọ́n dì mọ́ mi ẹ̀yà fọ́tò fún. Ẹ̀yà fọ́tò fún lọ́jọ́ kò tó bọ́ tó bọ́. Ó fẹ́ owó, ọ̀fẹ́ lówó. Kí ló tún fẹ́? Owó, ọ̀fẹ́ lówó. Ọba àfọlọ́wọ́ gidi, àfọlọ́wọ́ gidi. Torí pé tómi bá ń hùn mí, torí bá mú mi tí mi bá ń kọ́ fújì. Ọmọ àgàgà táwọn onílù kan bá tún ti wẹ́wẹ́ pa. Kò bá rí kó gbọ́ fújì tó lè jó kan lòún jó. Ẹ jẹ́ kó fetí kò ní ìsànsà àwòṣe. Ẹ̀dá lùjọ́ tó lè kú ti balẹ̀ nìyẹn. Torí ń lọ lórí ọ̀tá mú rẹ̀ sẹ́yìn. Torí ń lọ lórí ọ̀tá mú rẹ̀ sẹ́yìn.
Ló bá ṣe ó wá sí mi. Lórí ló bá ṣe, orí ló bá ṣe o, orí ló bá ṣe ó wá sí mi Àyìndé. Mo lórí ló bá ṣe, orí ló bá ṣe o, mímọ́ ṣe tiẹ̀ kọ́. Àwọn àgbà lórí pé dángájíá bóyá lóye bóyá dẹ̀yẹ rẹ Àyìndé, gbogbo lórí pé dáńtọ́ bóyá lóye bóyá dẹ̀yẹ rẹ. Gbogbo wọn fi inú kónú, wọn ni wọn ṣàlòyè tọ́ sí ní gbogbo wọn bá fi inú kónú.
Bàbá, ọdún 4 mo lò bẹ́ẹ̀. Ọdún 4. Ó ń gbọ́ Ìjẹ̀bú Òde ni mo gbé gbé gbé. Bàbá ní o. Bẹ́ẹ̀ ni sà. Àti Sunday. Àti Sunday. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní gàjí. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní gàjí ní sà. Bàbá kìíní yẹn wà ní mọ́tò. Bàbá kìíní yẹn wà ní mọ́tò.
Wọ́n ní wọ́n ṣàlòyè yíyẹ Àyìndé o, Àyìndé o, olórí ọmọ ọba ìyẹn níjẹ̀bú, níjẹ̀bú Òde. Ó yá, Àyìndé Adé Ọmọgbọ́láhàn, ó ti ń joyè tipẹ́, òun ló jòló ọmọ fún gbogbo Èkó, ó tún jẹ máyégún fún gbogbo Yorùbá, ó má tún jọba fújì láàrin àwa akọrin. Ṣẹ̀rípàtọ̀run ló ti mórí oyè wáyé, Adégoróyè orúkọ lọ́ra Àyìndé, olórí ọmọ ọba fún gbogbo Ìjẹ̀bú Òde kádìpẹ́.